Alága ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn lọ́dún tó kọjá, ìyẹn Ọ̀gbẹ́ni Taiwo Oyèdélé, ó mà ti tú àṣírí. Ó ti tú àṣírí báwọn gómìnà Nàìjíríà bí wọ́n ṣe yẹ̀yẹ́ lórí iṣẹ́ tí Ààrẹ Bọ́lá Tinubu tó rán sí wọn, tó sì tó jẹ́ kó di mọ̀ pé àwọn ti ṣe ìpàdé pẹ̀lú àwọn àáfàá tí kò dín ní 120, 120 àáfàá ní ilẹ̀ Haúsá lórí iṣẹ́ tí Tinubu ń rán òun sí gbogbo wọn. Ìjẹ́ irú iṣẹ́ wo ni Taiwo Oyèdélé ló ní Tinubu rán sí àwọn èèyàn, àti wípé kí ló dé tí Taiwo Oyèdélé tó fi jẹ́ kó di mọ̀ pé àwọn gómìnà wọn yẹ̀yẹ́ òun? Ẹ rántí pé lóṣù kẹwàá ọdún tó kọjá, ó ní Tinubu gbé àbá òfin kan jáde èyí tó fi ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá wípé òun fẹ́ ṣe àtúntò àti àtúnṣe sí owó orí Nàìjíríà. Eléyìí ló sì fa ariwo tó jẹ́ pé níṣẹ́ làwọn alágbára láti ilẹ̀ Haúsá àti òkè ọya náà máa yarí pé kò lè ṣeé ṣe láéláé. Àwọn gómìnà ilẹ̀ Haúsá 19, 19 northern governors, ìní wọ́n kọ́kọ́ fi àtẹ̀jáde síta. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn fọ́ tako òfin náà, ìyẹn òfin owó orí, àti pé kí Tinubu kó dá òfin náà kó dá padà nítorí pé yóò fi ìyà jẹ àwọn ní ilẹ̀ Haúsá ni. Bákan náà ni ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, ìyẹn Arewa Consultative Forum, níṣe ni àwọn náà fi ọ̀rọ̀ síta wípé àwọn kò lè gbà nǹkan tí Tinubu fẹ́ ṣe nítorí pé bó bá ṣàtúntò owó orí Nàìjíríà, ó fẹ́ fi ìyà jẹ àwọn nílẹ̀ Haúsá, ó sì fẹ́ kó bá àwọn ni. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, Taiwo Oyèdélé tí Tinubu fi ṣe alága tó ń rí sí alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ owó orí àtowó tó ń wọlé Nàìjíríà, ó jẹ́ kó di mọ̀ wípé yàtọ̀ sí ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn ń gbé kiri pé ìpínlẹ̀ Èkó àti Ògùn nìkan lòun ti bá ṣe ìpàdé tóun ṣe wàá fẹ́ yọ àwọn míì sẹ́yìn, ó ní baba ńlá irọ́ ó ní ọ̀rọ̀ náà o. Taiwo Oyèdélé ní gbogbo àwọn gómìnà ó ní òun bá sọ̀rọ̀ làwọn gbìyànjú láti rí tí Tinubu rán òun sí wọn láti lọ ṣàlàyé nípa àbọ̀ òfin owó orí tó ń takò náà. Ó ní ìpínlẹ̀ Èkó nìkan ni ló gbà wọ́n láàyè táwọn bá ṣèpàdé, bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn náà ó fara mọ́ àwọn, àti pé ìpínlẹ̀ Kaduna, gómìnà wọn Sani Uba, òun náà ní káwọn wà láti gbọ́rọ̀ òun, tó sì ní igbákejì gómìnà ló bá wọn ṣe ìpàdé. Táíwò Oyèdélé ní àìmọye ìgbà ni òun kọ lẹ́tà sí àwọn gómìnà pé òun fẹ́ wá rí wọn wá ṣàlàyé, ṣùgbọ́n tí wọn ní dá òun lóhùn. Ó ní lẹ́yìn ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ kan iná dá òun lóhùn ní nǹkan bíi aago 2 òru ló ń lù, tó sì ní ṣe ni wọ́n ní kóun máa ṣàlàyé bí owó orí náà bí ò ṣe ní báyé àwọn jẹ́. Bẹ́ẹ̀ ló ní fún ìṣẹ́jú 15. Táíwò Oyèdélé ní òun ní ọjọ́ náà ti kéré jù ní àsìkò tí wọ́n fún òun láti fi sọ̀rọ̀, ṣùgbọ́n tí ó sì gbìyànjú tóun sì gbìyànjú agbára òun, ìyẹn Táíwò Oyèdélé, ó lóun gbìyànjú agbára òun. Yàtọ̀ sí eléyìí, Táíwò Oyèdélé ní àwọn àáfàá 120, 120 clerics ní ilẹ̀ Haúsá ní Tinubu tún rán òun sí lórí ọ̀rọ̀ owó orí láti bá wọn sọ̀rọ̀, láti bẹ̀ wọ́n àti láwọn ti sọ ìwúlò ẹ̀ lórí àbọ̀ òfin náà tí yóò fi jẹ́ pé àwọn èèyàn wọn ní máa tako ìjọba ẹ̀ tàbí gbógun tì.